Pẹ̀lú bí wọ́n ṣe ní ìjà ń lọ láàrin abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin kékeré lórílẹ̀‐èdè yìí, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, àti ọ̀nàrẹ́bù tó ń ṣojú agbègbè Ìkẹjà nílé-ìgbìmọ̀ asòfin kékeré ní Àbújá, Ọ̀nàrẹ́bù Bíọ́dún James Faleke, níṣẹ́ mà ní ààrẹ tuntun, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti parí ìjà fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ méjèèjì tí wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí yìí, tó sì ti yanjú ìjà tí wọ́n ń jà fún wọn. Kódà, ó ti fún un ní kálukú ní ipò ẹ̀. Ẹ rántí pé wọ́n ní ìjà burúkú ń lọ láàrin Gbàjàbíàmílà àti Bíọ́dún Fálékè tí wọ́n súnmọ́ Tinubu púpọ̀ lórí ipò ẹni tí yóò jẹ́ olórí òṣìṣẹ́ Tinubu. Wọ́n ní Fálékè wò pé pẹ̀lú iṣẹ́ takuntakun tóun ṣe tí Tinubu fi di ààrẹ orílẹ̀-èdè yìí, òun ní ipò olórí àwọn òṣìṣẹ́ ààrẹ ń ló tọ́ sí. Ṣùgbọ́n tí wọ́n ní Gbàjàbíàmílà, òun náà wò pé pẹ̀lú iṣẹ́ takuntakun tóun náà ṣe kí Tinubu fi jáwé olúborí, òun nípò náà tọ́ sí, pàápàá bóun kò tún ṣe lè ṣe abẹnugan iléègbìmọ̀ asòfin kékeré mọ́ ní ọdún yìí, nítorí pé ọ̀dọ̀ àwọn Haúsá ni wọn yóò gbé ipò náà sí. Ṣá o, pẹ̀lú bí wọ́n ṣe wá níjà tí ń lọ láàrin àwọn méjèèjì, tó jẹ́ pé torí ẹ̀ ní Fálékè tó fi lọ ń ṣàtìlẹ́yìn fún olùdíje míì láti di abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré ní Àbújá, èèyàn Ọ̀nàrẹ́bù Sanni Jaji tí Fálékè ń ṣàtìlẹ́yìn fún, yàtọ̀ sí Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas tí Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fà kalẹ̀. Èyí ni wọ́n ló tún jẹ́ kí ìjà Fálékè àti Gbàjàbíàmílà lè sí i. Ṣùgbọ́n a gbọ́ o, Tinubu ti pe àwọn méjèèjì, ó ti pè wọ́n sípàdé. Ó lóun kò fẹ́ ìjà láàrin wọn, òun kò fẹ́ fìjà bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn òun tó súnmọ́ òun nínú ìjọba, tí wọ́n sì lò sọ fún Fálékè pé kó jẹ́ kí Gbàjàbíàmílà kó ṣe olórí òṣìṣẹ́ òun. Ṣùgbọ́n o, ó lóun kò nígbà yẹn Fálékè náà ipò alága ìgbìmọ̀ tí yóò máa rí sí bí wọ́n ṣe ń pín owó, ẹ̀yìn chairman committee, chairman appropriation committee nílé ìgbìmọ̀ asòfin kékeré, èyí tó jẹ́ ipò ìgbìmọ̀ tí owó wà ń bẹ̀ jù nílé ìgbìmọ̀ asòfin kékeré, tó tún jẹ́ ipò tó lágbára jù ni wọ́n ní Tinubu ní wọn yóò fi dá Fálékè lọ́lá láti fi pa ìrònú ẹ̀ rẹ́, tí wọ́n sì ní Tinubu pàṣẹ fún Fálékè pé kó lọ yọ àtìlẹ́yìn kúrò lẹ́yìn Ọ̀nàrẹ́bù Jájì tó fẹ́ kó di abẹnugan lẹ́gbìmọ̀ asòfin kékeré, kó sì ṣàtìlẹ́yìn fún Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas tóun àti Gbàjàbíàmílà táwọn ti fòǹtẹ̀ lù. A gbọ́ pé Fálékè ó káwọ́ sókè, ó dọ̀bálẹ̀ fún Tinubu ọ̀gá ẹ̀, ó lóun ti gbà tó ń wí, òun fọwọ́ àtẹ̀sẹ̀ òun sí i kí Gbàjàbíàmílà di olórí òṣìṣẹ́, òun náà yóò gba alága ìgbìmọ̀ tó owó wà lórí ẹ̀ jù nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, tó sì tún ní òun ti fa àtìlẹ́yìn òun kúrò lẹ́yìn Ọ̀nàrẹ́bù Sani Jájí, tóun yóò sì ṣiṣẹ́ láti rí i pé Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas ń ló di abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré orílẹ̀-èdè yìí lóṣù kẹfà ọdún yìí.